Etí tó bá gbà lọ, Yorùbá sọ pé ó yẹ kó lè gbá bọ̀. Ẹ má gbàgbé nípa ọmọkùnrin kan tí mo sọ fún yín wípé ẹ̀gbọ́n ẹ̀ ní kó máa bóun báyàwó òun lájọṣepọ̀. Ẹ àkàrà ti tú epo, ṣé ẹ mọ̀ pé ìyàwó ẹ̀ mọ̀? Abẹ́ ẹ̀ mọ̀, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ voice note yìí. Ah! Ilé ayé, ilé asán, ìyàwó mọ̀. Ẹ sáà farabalẹ̀, ẹ má bá mi ká lọ. Ẹ gbọ́ voice note yẹn. Hey, ó mà ṣe o. Àwa obìnrin nítorí owó, a jẹ̀ sì dúró sínú marriage yẹn.
Ẹ kú iṣẹ́ lẹ́ṣẹ̀ wà ẹ wo gbogbo ẹ̀ ti scatter, gbogbo ẹ̀ ti fọ́jú tán yan. Àná bí mo ṣe múra pé kí n máa lọ, mo pa fóònù mi, mú fóònù mi kí wọ́n lè mú fílẹ̀ sọ̀rọ̀ lé. Bí mo ṣe pàdé wọn ní títọ́ ni mo rìn jáde láti ẹni ní estate ọ̀nà wá sí títì. Mo pàdé wọn, wọ́n fẹ́ wọlé. Ìgbà tí mo dẹ̀ pàdé wọn, wọ́n pẹ̀lú mọ́tò, wọ́n ní èmi làwọn bọ̀ wá gbẹ̀mí ní èmi báwo. Gbogbo ìgbà tí mo ti fún message yẹn tí mo pé mi kò pẹ́ kò pẹ́ bí kò ṣe wọlé. Ṣẹ́gun nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn, èmi nìkan Ọlọ́run kàn fẹ́ fi gbogbo ẹ̀ ṣe kò yé mi, mi mọ̀ nǹkan tọ́lọ́run kàn fẹ́ fi gbogbo ẹ̀ ṣe. Ọlọ́run kàn fi gbogbo, bóyá Ọlọ́run kàn fẹ́ fi gbogbo ẹ̀ ṣe ń rọrùn. Ọlọ́run ti pé mo ti wà too frustrated àbí kankan ṣá. Bí kò ṣe wọlé nìyẹn, ló bá di ìyàwó ẹ̀. Ó ní, "Àà, ṣé mọ̀ pé kéèyàn ti ṣe kankan pé kíní yìí, ẹni yóò lè, kò lè ṣe kíní o, kò lè jí mọ́ o." Ó wà shock pé, "Àà, ìwọ tẹ́ni ti sàn lóye pick call ẹ̀ ni." Ah, ó wá fi fóònù sí loudspeaker. Ẹni kí ìyàwó ẹ̀ sọ. Ìyàwó ẹ̀ ní, "Good morning, sir." Nípa tí mo kọ́ yẹn lọ ní, "Àà." Ó bá pick call, ló wá fi fóònù sí loudspeaker. Ẹni ìyàwó ẹ̀ bá ní, ó tún lọ gbé àbúrò ẹ̀ kó wá bá mi sọ̀rọ̀. Ṣé gbogbo nǹkan tó ń lọ, ṣé òbí àmì ò mọ̀ ni? Èmi mọ̀, mo kàn ń wò pé mi ò fẹ́ kí ilé ẹ dàrú. Bẹ́ẹ̀ lòun kàn ṣe ń gbà mọ́ra. Ah! Ṣé bóyá sọ̀rọ̀ yẹn báyìí, mo kàn rántí ẹnìkan tó sọ̀rọ̀ ní live lánàá yẹn ni tó ní ìyàwó ẹ̀ máa mọ̀, pé kò sí kí ìyàwó ẹ̀ máa mọ̀. A ṣe kóra wa lọlé nìyẹn o. A ṣáà lọlé, a lọ jókòó, a lọ sọ̀rọ̀. Nínú ẹ̀ṣẹ̀ wọ́n, ẹ jẹ́ ká máa lọlé, ẹ jẹ́ ká máa lọlé, gbogbo wa lọ sọ̀rọ̀. Sísí ìyàwó yìí ti mọ̀, gbogbo ẹ̀ tí ẹ̀ máa yíyanjú lálẹ́. Bá ṣe kóra wa lọlé nìyẹn o. A ṣáà ṣàlàyé pé àwa mẹ́tẹ̀ẹ̀ta. Ọ̀tọ̀ ní pé bá má gbọ́, bá yọ̀ ló padà parí àti kóra wa jọ, àwa mẹ́tẹ̀ẹ̀ta, a ṣáà sọ̀rọ̀ mọ́jú òkè. Báyìí, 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 kíní tí mo ṣe, ó affect mi. Kí lẹ fẹ́ kí èmi ṣe báyìí? Ó ní ó dáa. Kí ni mo fẹ́? Mo ní èmi ò, lóòótọ́ lóòótọ́, mi ì gba ọmọ, mi ì sọ pé bí mo fẹ́ gba ọmọ permanent o. Mi ì sọ pé mo fẹ́ gba ọmọ permanent, mi ò gba ọmọ. Àmọ́, ọmọ mi fẹ́ jẹ́ bí ọ̀rọ̀ tí èèyàn kan sọ fún mi pé mo fẹ́ jẹ́ kí kọ́ tiẹ̀ máa wá bá mi máa ṣe weekend. Ó ti tán, tí wọ́n bá ti wá bá mi máa ṣe weekend, ó ti tán. Mo yọ̀ǹda ọmọ fún yín. Wọ́n ṣe mo dẹ̀ ṣọ́ lórí ọ̀rọ̀ tí mo sọ. Mo ní ṣe bí ìyàwó yín lélẹ̀. Mo ní mo accept kan tẹ fẹ́. Bá jẹ́ ọ̀rọ̀ tẹ fẹ́ ni mo accept. Ṣá ni ìyàwó ẹ̀ ṣáà, ìyàwó ẹ̀ náà ṣáà ní ó kò sí wàhálà pé mo ti gbọ́ kan tí a fẹ́. Ìyàwó náà sọ̀rọ̀, ẹ̀gbọ́n náà ṣáà sọ̀rọ̀, ṣáà ṣe sọ̀rọ̀ ẹ ní àná yẹn, everything lọ ní ọwọ́ rẹ̀. Àti bàtà yẹn ti settle báyẹn báyìí sí ìyàwó ti mọ̀. Ìyàwó ti mọ̀.
Ìyàwó ti mọ̀ o, ó ti mọ̀ wípé ọkọ òun kọ́ ló ń bá òun ní àjọṣepọ̀. Ìyàwó ti mọ̀, ó mọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Àmọ́ àwọn obìnrin, ẹ̀rù inú wa máa ń bà wá. Àbí ká sọ wípé ọkọ àti ìyàwó jọ mọ̀ọ́mọ̀ di kúkì yẹn ni? I don't know. Ẹ̀yin lẹ gbọ́n, èmi mo gọ̀. Ẹ gbà wá nímọ̀ràn.